Sunday Igbòho mà ti wọ gàù lórí ọ̀rọ̀ tó sọ sí olóyè ààrẹ tẹ́lẹ̀, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ Ẹ̀bọ̀ra Òwu, àti K1 The Ultimate Wàsíù Àyìndé. Ẹ gbọ́ wìrìwìrì nínú fọ́nrán yìí. Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Ìgbòho Òòṣà, tó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn ní ìlú Nàìjíríà, àmọ́ tó ti sá lọ sí orílẹ̀-èdè Jámánì látàrí bí ìjọba àpapọ̀ Nàìjíríà bọ́n ti ń wá gidigidi láti fi páńpẹ́ òfin gbé, ó tún ti dáràn mọ́ràn o. Ó ti sọ̀rọ̀ sí ààrẹ tẹ́lẹ̀, ààrẹ àná, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́. Ọ̀rọ̀ tí Sunday Ìgbòho sọ ló mà ti dá yánpọnyánrin sílẹ̀ lórí bí ó ti ta àbùkù Ọbásanjọ́ tó sì wọ́ bàbá náà ńlẹ̀ tuurutu, tó ní wípé torí pé òun ti wà nílùú Jámánì, kò sí nǹkan kan o tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tí ó ṣe fóun. Bákan náà, ọ̀rọ̀ tó sọ sí K1 The Ultimate lórí ọ̀rọ̀ wọn ganu wọn ò ganu sí ló ti dá họ́wùhọ́wù sílẹ̀. Làwọn kan sì ti wá ń sọ wípé Sunday Adéyẹmọ kò gbọ́dọ̀ wọ ìlú Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí. Tó bá ṣe bẹ́ẹ̀ tó fi wọ ìlú Nàìjíríà, á ìjọba àpapọ̀ wọn ò fi kélé òfin gbé ni, wọ́n sì tì í mọ́ gbàgà. Ẹnu òrófó ọ̀pọ̀npọ̀n tìrìpọ̀n, ọ̀rọ̀ ní yòbí lápò, ọ̀rọ̀ ní sì ń yọ̀dà nínú àpò. Tó bá rí bẹ́ẹ̀, tí ò bá rí bẹ́ẹ̀, ẹ gbọ́ nínú fọ́nrán yìí. Tẹ́ ẹ bá gbọ́, ẹ̀yin náà ẹ wá drop opinion yín sábẹ́ comment section fídíò yìí. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, gẹ́gẹ́ bí ọmọlúàbí, ọ̀rọ̀ burúkú tí Sunday Ìgbòho tó sọ sí bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́ yìí, ǹjọ́ yẹ kó rí bẹ́ẹ̀ àbí ò yẹ kó rí bẹ́ẹ̀? Àti pàápàá bí wọ́n ti sọ pé ìjọba àpapọ̀ ń wá Sunday Ìgbòho lọ́wọ́lọ́wọ́ yìí, ṣó tó bẹ́ẹ̀ àbí ò tó bẹ́ẹ̀? Ẹ máa fi àtẹ̀ jíṣẹ́ yín, ẹ máa fi opinion yìí n tó wà lọ́kàn yín, èròǹgbà ọkàn tí yín gan, ẹ máa fi sábẹ́ comment section fídíò yìí. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ kì í máa sábà dùn lẹ́nu tèmi. Ẹ jájọ gbọ́ ọ̀rọ̀ burúkú tí Sunday Ìgbòho tó sọ sí bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́.
Àwọn nìyẹn, gbogbo wọn nìyẹn. Ẹ bàbá Ọbásanjọ́ ní àwọn náà rìn kiri bí nàkí yẹn, àwọn náà rìn kiri bí àgbà nàkí yẹn. Kí ni gbogbo wọn yẹn? Èmi ò bú yín o. Wọn ẹ ṣe sọ pé mo tún ti ń sẹ́ kí èmi ò bú ẹnì kankan, mo ti dákẹ́, mi ò bú yẹn, ṣùgbọ́n kò dáa. Bàbá wa lẹ jẹ́ ẹ bàbá wa lẹ jẹ́. Àfi kẹ́ bọ́ta kẹ́ mọ pàṣẹ fáwọn ọba, kẹ́ mọ sí ẹ dìde, ẹ jókòó. Ohun tẹ́ mọ̀ náà nìyẹn. Ẹ ní plan gidi kankan fún Yorùbá. Ẹ̀sìn lọ́mọ Yorùbá ni wọ́n dẹ̀ sọ pé Ìgbò ni àwa ń gbìjà yín pé kì í ṣe Ìgbò. Sáwọn tó sọ pé Ìgbò ní ṣe wọ ìjà rẹ yín sí ẹ ṣé báyìí káyọ̀ sọ̀rọ̀ kẹ́ sọ pé kí ni Sunday Igboho ṣe? Ẹ fi lọ́rùn lẹ̀, ẹ sọ nǹkan kan, ẹ wọ́n sì jùà jùà jùà, ẹ bá jùà jùà yà káàkiri ṣíọ pẹ́. Mo tutọ́ sí lára ẹ̀yìn àgbà yà òsì yìí pẹ́ ìkànnì. Ọlọ́run tó gbẹ̀mí mi lọ́wọ́ yìí kò ní fẹ́ mi lé yín lọ́wọ́. Ẹ ẹ̀yin bàbá tó yẹ kẹ́ mọ dún ọmọ dùn sáwọn ọmọ ọnú yín. Ẹ fẹ́ kẹ́ni kankan bá record tí bàbá Ọbásanjọ́ ohun tí ń ṣe bàbá ni pé bàbá ò fẹ́ kẹ́ni kankan bá record wọn. Wọn ò fẹ́ kọ́ ọmọ Yorùbá kankan débi tó ga mọ́. Wọn fẹ́ kọjá wọn nìkan. Ẹ sì president láyé ológun, ẹ tún sọdún 8 láyé alágbádá. Kọ̀sẹ́ni tó nírú luck yẹn tó ẹ dẹ̀ wúlò kankan fún Yorùbá. Ẹ ní wúlò kankan láti bí síbẹ̀ pẹ́ sọ́dà bẹ́ẹ̀. Ẹ ṣe láyé ológun, ẹ rí ṣe opportunity ńlá lẹni. Kò sí ẹnì kankan ọmọ Yorùbá kan tó ní opportunity. Ẹ wá fẹ́ kí Yorùbá kankan bá record yẹn. Ẹ wà mọ bínú ọmọ Yorùbá kankan. Gbogbo ọmọ Yorùbá tó bá ti wà ń kó báyìí, mọ bínú wọn ni. Ẹ mọ bínú bàbá Ọbásanjọ́, mọ bínú gbogbo ọmọ Yorùbá. Bí wọ́n ṣe ṣe tó fi yọ bàbá mi ń pò náà ní Rasidi Ládọjà, wọ́n yọ ń pò ní lágídí. Sígbèsè ayé lẹ́ ń lò yẹ? Ẹ ṣe láyé ológun, opportunity ni bàbá Ọbásanjọ́. Ẹ tún wá ṣe ọdún 8 láyé alágbádá, kò sẹ́ni tó bá record yẹn. Ẹ wá fẹ́ kẹ́ni kankan tó bá record yẹn mọ́. Ẹni tó bá ti wá wà níbi kan báyìí, tó wà ń pò kan báyìí, ẹ mọ̀ bínú wọn ni tó ẹ̀. Ọlọ́run wọlé ayé pé bẹ́ẹ̀ ṣe dà wọn bàbá wa tọ́jọba láàmú gbà tẹ́lẹ̀. Ẹ dìde, ẹ jókòó. Tẹ ẹ fà wọn bàbá ọba yẹn níjọ́ yẹn tẹ́ ṣe yẹn, ẹ dójú táwọn bàbá yẹn ni. Ntìjú lẹ́ bá kò láyé pẹ́. Mo sọ bẹ́ẹ̀, àṣẹdẹ́gùn kò sí nǹkan kan tẹ́ fẹ́ ṣe. Ẹ lè ṣe ju tẹ́ ṣe yẹn náà lọ. Ẹ lè ṣe ju tẹ́ kẹ lémi kó ń lu yẹn náà lọ. Kí lẹ fẹ́ ṣe? Ẹ sáà lè wá pa mí bí tí mo wà yìí. Bẹ́ẹ̀ dẹ̀ pa mí, ẹ lè ṣe nǹkan kan lẹ́yìn kẹ́ pa mí. Kí lẹ tó fẹ́ dá fẹ́? Ẹ̀yin náà sá kú náà ni. Bẹ́ẹ̀ pa mí nìṣẹ́ kú àbẹ́ẹ̀ ni kú. Tẹ́ bá ti mọ̀ pé tó bá jẹ́ pé kú ní ọ̀pẹ̀ yẹn náà ọ̀lẹ́ndì yín. Gbogbo ẹ̀ tẹ́ sọ pé kán lọ pa mí, tẹ́ ń ṣe wóróworó, tẹ́ ń pariwo ìyá, tẹ́ ní kán lọ pa mí, tẹ́ ń sọ pé ẹnu rèé rọ̀. Ṣé bẹ́ẹ̀ ni ó kù ọ̀lẹ́ndì yín. Èmi rò pé ẹni kú pé báyà pé ẹ lu agbára yẹn táyọ̀ fi tán ni. Ẹ̀yin olórí bú yìí, ẹ̀yin tèmi, ẹ̀yin olólùfẹ́ mi, pẹ̀lú ògo Ọlọ́run, ọjọ́ Sunday màá jókòó ń bí náà, màá ṣe gífèwé fẹ́yìn tẹ́ jẹ́ tèmi, kájọ gbára gbádùn ara wa nínú owó tíjọba jọ Jámánì fún mi, kí mi kí n be happy, kí n fi dúpẹ́ pé mo wà láàyè lénìí.
Kí n fi bí happy fáwọn tèmi pé mi gan wà láyé nu tórótóró tí jámà ń fún mi. Kí èmi náà fáyín náà ń bẹ̀, kò ní bàjẹ́ fún yín. Àjọ yìí wa pé á bọ́ lọ́wọ́ wọn jọ kan. Tó bá pẹ́ títí akílò ló pè bàbá ibi tí wọ́n ṣe yóò ṣe bàbá lójijì táyà ẹ̀dínbọ̀dì ọjà òjijì la bọ́ lọ́wọ́ ìjọba lọ́wọ́ lóko ẹrú Nàìjíríà yà máa bọ́ lójijì ni. Tẹ́rọ ọba everybody tí ó dàbí magic. Ẹ wò yá ṣe ń jà wọn ẹ̀ lẹ́nìí ẹ kódà ẹ wo ìtàn ara gbogbo nǹkan, gbogbo nǹkan ti dàrú, gbogbo everything. Ẹ kálukú wa ń ganu. Wọ́n á sọ àwọn bàbá wọ́n sọ gbogbo àwọn ẹni Ọlọ́run di ganuganu. Kì í kúkú ṣẹjọ́ bàbá wa táwọn lẹ́ ń ganu, kì í ṣẹjọ́ wọn. Ṣé tìlú bá da wọ́n sọ pé àwọn ẹni ẹlẹ́ni ganu? Ẹsọ àwọn ẹni Ọlọ́run di ganuganu, ẹ rẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ẹsọ àwọn ẹni Ọlọ́run di ganuganu. Àṣà ganuganu wá gbòde. Ẹni tó sọ pé àwọn yẹn ganu, ẹni tó kẹ́ mọ rí títì kọ́ mọ lọ kẹ́ mọ sọ lóko. Ẹ wọ́n sọ pé àwọn yẹn ganu, wọ́n alágbe, alágbe, alágbe ni ẹ. Wọ́n sọ pé àwọn yẹn wọ́n ganu kiri bó ti tó ń gbé kiri tó ń ganu ìyá tó ń gbowó káàkiri. Alágbe tó láwọn kan ganu. Rubbish. Kọ́ mà ṣe o. Ọlọ́run níjọba ìjẹ́ fún gbogbo wa o. Ojú òní tiwa, ayé òní fi wá sí ẹ̀yẹ, ayé òní sọ wá di ganuganu.
Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tòótọ́, ọ̀rọ̀ tí Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà tó sọ sí bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́ tó jẹ́ ààrẹ àná fún orílẹ̀-èdè Nàìjíríà yìí, kí lè ro tiyín, kí lè èròǹgbà tiyín, kí lè rí sọ sí? Ẹ máa drop ẹ̀ sínú comment section fídíò yẹn. Àmọ́ tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ náà rèé tẹ̀yin náà ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, ẹ dákun, ẹ máa bá mi click lórí subscribe button, ẹ like ẹ, kẹ́ ẹ share. Ọ̀rọ̀ Ìgbòho Òòṣà yìí, ṣé kìí ṣe pé ẹni tá à ń wá kásùn jẹ tí tún fi para ńlọrọ̀ rẹ̀? Fún gbogbo ẹ̀yin returning subscribers wa àti new subscribers wa, ẹ ṣé o, àdúpẹ́. Iná ò ní tánwó yín, òjòjò ò sì ní ṣòwò kó má nájà o, kókókó lára ọ̀tá yín yóò máa lé ẹ̀ sì ní wọ́wọ́ tì lágbà lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé o.